Ẹ̀yin tèmi nílé, mo ti sọ fún wa, ẹ tẹ́ bá ti wọlé sórí Romoke TV lórí YouTube, ẹ jọ̀ọ́ ẹ bá wa subscribe kẹ́ lè máa rí nǹkan tá à ń ṣe, kẹ́ lè máa rí wò dáadáa. Ẹ kí la fẹ́ ṣe lọ́jọ́ tòní? Mo ti sọ fún wa lórí àwọn péjì wa lórí TikTok, lórí Facebook, Baba Lamidi TV. Ẹ à ń ṣàlàyé ni bá a ṣe lè jẹ àwọn ewé, but lórí YouTube à á ṣe practical fún yín bá a ṣe lè ṣe, bó ṣe lè di ọbẹ̀. Lẹ́yìn kí la tún mú wá? Ewé kókò ni kẹ́rì, ewé kókò àti kọ́ yín lórí TikTok àti lórí Facebook bá a ṣe lè ṣe, ṣùgbọ́n a fẹ́ ṣe practical ẹ̀, a fẹ́ ṣe eléyìí bá a ṣe lè ṣe, bó ṣe lè di ọbẹ̀. Ẹ wò, ẹ bá jẹ́ kí n parọ́ tàn yín, tá a bá ń jẹ ewé kókò, ó máa iṣẹ́ tó ní agbára. Ẹ́ ó ṣiṣẹ́ tó ní agbára. Iṣẹ́ àkọ́kọ́ tó kọ́kọ́ ń ṣe, wọ́n pe kinní kan ní immunity, àtọkùnrin àtobìnrin. Tàbí ìpè báyà ó lọ́kọ sílé, ọkọ ẹ ara ẹ ò múfù sọ́kọ ẹ, àbí ara ọkùnrin ara ẹ ò múfù síyàwó ẹ, ọkọ ara ẹ ti sinlẹ̀, kíní òwò ẹ ṣe, kíní tá à ń sọ yóò wò ẹ ṣe mọ́. Ìwọ ló máa bá mi jẹ ewé kókò àti ewé àti ọ̀dọ́ ẹ̀, ọ̀dọ́ ẹ̀ lélẹ́yìí àti ewé ẹ̀, ìwọ ló máa bá mi jẹ, bá mi ṣe sọ́bẹ̀, o lè fẹ̀gúsí ẹ̀, o lè fi dá ojú ẹ̀, ìwọ ṣe kó jẹ́, jẹ́ lẹ́ni jẹ́ lọ́la, láàrin ọ̀sẹ̀ kan tó bá balance, tó bá jẹ́ dáadáa, wàá mọ̀ pé kàkí ló bìlẹ̀ dà. Ìyẹn bẹ́ẹ̀. Èkejì tó tún máa ṣe bẹ́ẹ̀ ni pé ó máa ń fọ ẹ̀jẹ̀, blood vessel, á clean ẹ̀jẹ̀, á fọ ẹ̀jẹ̀ ara tá a mọ́ tónítóní, tí ò ní sí àrùn kankan tó yẹ pé ó lè máa affect ẹ̀jẹ̀. Ewé kókò yá wash ẹ̀ down, ó máa fọ̀ á ṣe. Ẹ̀kẹta tó tún dàbí ẹ̀ níbẹ̀ ni pé tó bá ń jẹ ewé kókò, ó máa ń dènà àrùn tó lè fa cancer. Ṣé ẹ̀gbọ́n dáadáa? Ó máa ń dènà àrùn tó lè fa cancer. Ẹ jọ̀ọ́, ó wà very very important. Ẹ jẹ́ ká máa jẹ, ẹ jẹ́ ká máa jẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ̀fọ́ tó ti fi ajílẹ̀gbẹ̀ káàkiri inú ọjà, ẹ̀ sì fọ́ mi láyé ọjọ́ mẹ́ta, ẹ̀fọ́ ti lámi. Ẹ̀fọ́ mi gan, ó tún tó jọ́ kejì àti dídú àti dàbí aró, ò ní lè jẹ́. Ẹ̀fọ́ mi gan, ojú ẹ̀ gan tó wá ṣe tán gan báyìí, ojú ẹ̀ ogojú ẹ̀ àti pakú àti máa dídú tó yẹ pé ò ní lè jẹ́. Ewé kókò yìí, ẹ jẹ́ á lọ sè é, ká sè é, ká já, ká sè é. Ẹ máa rí bá ti fẹ́ sè é, bí wàá ṣe mú lọ bẹ́ẹ̀, á lọ fọ́, á lọ fọ́ táwa ti gé, àgé àgé wẹ́lẹ́ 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 wẹ́lẹ́, á sè sínú ọbẹ̀. Ẹ máa rí wa, ẹ máa bá mi ká lọ. Ẹ ṣé, mo dúpẹ́. Níwọ̀n ìgbà tí a kó délé, a ní láti ṣàn dáadáa torí kòkòrò àbí ìdọ̀tí kó má bàa sí nínú rẹ̀. Òun là ń ṣàn tẹ́ ń wò yìí o. Ẹ máa bá wa ká lọ. Àwa rẹ wẹ́lẹ́wẹ́lẹ́, ẹ̀rí bá ṣe ń rẹ bí ẹ̀fọ́. A máa rẹ wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ fún àǹfààní àwọn tí ò mọ̀ bí wọ́n ṣe ń sè é. Bí wọ́n ṣe ń sè leléyìí o. Àárẹ̀ àwọn ewé yẹn wẹ́lẹ́wẹ́lẹ́. Òun lẹ rí tí mò ń rẹ́ yìí. Ẹ farabalẹ̀ kí ẹ máa bá wa ká lọ. Òun lẹ rí tí mo rẹ́ tán yìí o. Bá ṣe máa rẹ rèé, tá máa rẹ dáadáa, tá a rẹ wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́ wẹ́lẹ́ wẹ́lẹ́. Ẹ rí i pé ẹ̀fọ́ ti dé. Ọlọ́run kẹ́ wa lọ́pọ̀lọpọ̀. Ewé kókò rèé o. Ọ̀pọ̀lọpọ̀ wa ni ò mọ̀ pé ó wúlò fún wa láti máa jẹ. Ẹ máa bá wa ká lọ. Nígbà tá a bá rẹ tán, Ohun tó kàn ẹ̀ tún máa rí. Ṣé ń bá wa ká lọ? Ẹ̀fọ́ ti dé. Ó lè pọ̀ ju eléyìí lọ, ṣùgbọ́n níwọ̀nba yìí fún ìdánilẹ́kọ̀ọ́ ni. Nígbà tí epo bá ti wà lórí iná, a ní láti da ẹ̀gúsí sí níwọ̀nba. Ẹ̀gúsí yìí gbogbo ìgbà kọ́ ló yẹ ká máa jẹ, ṣùgbọ́n níwọ̀n ìgbà tá ti fi ewé kókò tá fẹ́ fi sè é mọ́ yìí, gbogbo àwọn nǹkan tó lè fa bí ìjàmbá nínú ẹ̀gúsí yìí, àwọn bí cholesterol, gbogbo rẹ̀ ni ewé kókò yìí, gbogbo rẹ̀ pátápátá ni yóò ti pamọ́, tí òun lè ṣe wá ní nǹkan kan rárá. Ẹ̀gúsí nìyẹn o, ìwọ̀nba náà ni. Tí wọ́n ti dà sínú epo dáadáa, a ti dà sínú epo dáadáa, a ti jẹ́ kó dín díẹ̀. Ṣe àbí ọ̀pọ̀lọpọ̀ wa láìkí kí ẹ̀gúsí máa dín nínú nǹkan. Lẹ́yìn ìgbà yìí, bí a ṣe dẹ̀gúsí ti tán yìí, a ní láti wá dá ẹ̀fọ́ yẹn sínú ẹ̀gúsí tí a ti dín díẹ̀ yìí. Ewé kókò nìyẹn o, ewé kókò tí a rẹ́ òun rèé o, la dà sínú ẹ̀gúsí yìí. A yí pọ̀ dáadáa, a máa yí pọ̀ dáadáa. Ẹ wò ó, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣíà fídíò yìí kí gbogbo wa àtàwọn tó nílò rẹ̀ kí a lè kọ́ ẹ̀kọ́ dáadáa. Lẹ́yìn èyí, a dà ata, a dàta sínú rẹ̀. Ata yìí a ti lọ irú mọ́ dáadáa. Àlùbọ́sà náà ti wà ńbẹ̀ torí ẹ̀fọ́ la fẹ́ jẹ. Òun lẹ̀ ń wò yìí o. Mo ti sọ fún wa àwọn iṣẹ́ tí ewé kókò yìí ń ṣe nínú àgọ́ ara. Lẹ́yìn ìgbà yẹn, pọ̀nmọ́ la rí tá à ń kó sí oríṣiríṣi nǹkan ló lè fi ṣe tirẹ̀. Kódà o lè lo ẹran ìgbẹ́, o lè lo ẹran tútù, o lè lo ẹja gbígbẹ, o lè lo chicken, o lè lo turkey. Ṣùgbọ́n eléyìí tí mo nífẹ̀ẹ́ jù ni pọ̀nmọ́ àti ẹja gbígbẹ. Òní mò ń lò tí mo fẹ́ fi sè níwọ̀nba ti alẹ́ yìí. Òun lẹ̀ ń wò yìí. Tá a bá kó sí tán, àti wá yí múra dáadáa. Ẹ má gbàgbé, mo ní ewé kókò yìí máa fún ènìyàn ní immunity, àtọkùnrin àti obìnrin. Kódà ó tún máa ń dènà àrùn tó lè fa kánsà. Irú ládàá sí yìí o. Lẹ́yìn ìgbà tá a lọ yẹn má ta tán, a tún wá darú míì sí. Òun lẹ̀ wò lọ́wọ́lọ́wọ́ yìí. A fiyọ̀ sí gbogbo rẹ̀, a ṣe déédéé. Immunity ewé kókò ó wà lára nǹkan tó ń fúnni. Bẹ́ẹ̀ ni ewé kókò tún máa ń dènà àrùn tó lè fa kánsà nínú àgọ́ ara. Ewé kókò yìí tá a bá tún jẹ, ó tún máa ń tú ọpọlọ ṣe, ó tún ń fọ ẹ̀jẹ̀. Blood vessel, ó ń fọ ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ìyẹn tá a bá ń jẹ lóòrèkóòrè. A ti dé lẹ́yìn bíi ìṣẹ́jú 10, ọbẹ̀ ti jiná o, oúnjẹ ti délẹ̀ o, ọbẹ̀ rèé o. Kí ló wu màmá yìí láti fi jẹ oúnjẹ? Ẹ rí i pé ẹ̀kọ ló fẹ́ fi jẹ. Oríṣiríṣi oúnjẹ ló lè fi jẹ tiẹ̀. Kódà o lè gúnyán sí, o lè tẹ̀bà sí, o lè rúkà sí, o lè fi jẹ ráìsì.
Kò sí irújẹ tó lè fi jẹ. Òun rèé o, ewé kókò rèé o. Ewé kókò yìí ó dáa ju gbogbo àwọn ẹ̀fọ́ tí à ń rà tán ti fi oògùn gbẹ̀ lọ. Ẹ rí i pé Ọlọ́run tóbi lọ́ba. Fún àǹfààní èmi pẹ̀lú rẹ, ẹ jọ̀ọ́ ẹ bá mi share program yìí káàkiri kó dé tí gbogbo àwọn tó nílò rẹ̀. Ẹ subscribe kẹ́ lè máa rí wa wò lóòrèkóòrè. Ẹ̀yin ẹ lọ tẹ ibi tán kọ subscriber sí lórí YouTube yín. Ibi rẹ́ẹ̀dì ẹ gbọ́wọ́lé kẹ́ẹ̀tẹ́ lẹ lè máa fi rí nǹkan tá a bá ti ń post síbẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Lágbára Ọlọ́run yóò dára fún wa o, a ní ṣàìsàn o. Ẹ jẹ́ a máa jẹwé, ewé lọ́bẹ̀, ewé lọ́bẹ̀.